Téèyàn bá sọ ìtàn tí ò bá tẹ̀lú kan lọ́rùn, kò fàjà. Kì í ṣe pé kẹ́ mọ bú ọba kan, kẹ́ máa pọ̀ ọba kan lórúkọ, kẹ́ máa ẹ̀yin náà lọ sọ̀tàn tìyín ni.
Mo ní àwọn bàbá wa sọ fún àwa wípé Aláàfin kan wà, ó fún Dáúdù bàbá wa kan lẹ́sìn funfun. Lámídì, mò ń sọ bẹ́ẹ̀ fún o, Aláàfin tó lọ yẹn, mo ń sọ bẹ́ẹ̀ fún. Mo ní wọ́n wá fún un ní ẹṣin funfun. Mo ní ṣùgbọ́n ẹ̀yin Ọ̀yọ́, ẹṣin yẹn ẹ ti fi ayọ̀ bá jẹ́. Kí ló sọ yẹn lẹ́nu àwọn àjọba lẹ̀? Mo ní kábíyèsí o, kábíyèsí o. Ó ní báwo ni mo ṣe mọ̀ pé wọ́n fi ayọ̀ bà ẹṣin yẹn jẹ́? Ẹṣin yẹn, wọ́n ní láàárọ̀ láàárọ̀ ó máa ń mu ògógóró 5 litres gallon kan. Ó wá di ọjọ́ kan, ẹṣin yẹn wá já láti Ṣakí, ó wá padà sọ́yọ́. Mo fẹ́ kẹ́ ẹ mọ nǹkan tí mo sọ yìí. Aláàfin wá pe Aṣẹ́yìn, a ó rí ẹṣin ọ̀kẹ́rẹ́ tó kọjá ni. Ó yá, kíá, ẹ wá mú padà wá sí Ṣakí. Àwọn Aṣẹ́yìn ló mú ẹṣin yẹn padà wá sí Ṣakí.
Nígbà tí kábíyèsí sọ pé ẹṣin ọ̀kẹ́rẹ́ já láyé ìjọ́un torí pé Aláàfin ló fún ọ̀kẹ́rẹ́ lẹ́sìn yìí, ẹṣin funfun.
Torí rubbish history táwọn Ifẹ̀ ń sọ yẹn, ìyẹn ń ṣe history wa. It's not our history. Oòduà, Lámúrúdù, wọn ọ̀rọ̀ látàrí lọ́tọ̀ọ̀run níbo wọ́n ti rubbish history.
Ọ̀rọ̀ ìtàn ò fàjà, sọ tiẹ̀ kí n sọ tèmi ni. Ikọ̀ Kàkàkí Òkè Ògùn wà níbi ètò tí wọ́n fi ṣayẹyẹ fún Aláàfin ti ìlú Ọ̀yọ́, Ọba Owóadé Akeem Ẹlẹ́wọ̀ Ẹ̀tù, ikú bàbá yèyé, aláṣẹ kejì òòṣà, Aláàfin tilẹ̀ Ọ̀yọ́, nígbà tí wọ́n ṣàbẹ̀wò sí àwọn ọba Òkè Ògùn, tí alága gbogbo ọba Òkè Ògùn àti Òkè Ògùn 1, Òkè Ògùn 2, tí wọ́n sì gba ọba náà lálejò nílé alága wọn tó jẹ́ Ọ̀kẹ̀rẹ̀ ti ilẹ̀ Ṣakí. Ká má bàa bókú lọlé olóró, ọ̀rọ̀ tán fàjà, sọ tiẹ̀ kí n sọ tèmi ni. Nígbà tí bàbá ń sọ̀rọ̀, bàbá sọ̀tàn bí ìlú Ṣakí, especially orí oyè Ọ̀kẹ̀rẹ̀, bó ṣe jẹ́ pé ó jẹ́ ìkankan náà pẹ̀lú Aláàfin tilẹ̀ Ọ̀yọ́ ní ti ìbí, torí bàbá kan náà ló bí Ọ̀kẹ̀rẹ̀ àti Aláàfin, gẹ́gẹ́ bí kábíyèsí Ọ̀kẹ̀rẹ̀ ṣe sọ rẹ̀ débẹ̀. So téèyàn bá sọ ìtàn tí ò bá tẹ̀lú kan lọ́rùn, kò fàjà. Kì í ṣe pé kẹ́ mọ bú ọba kan, kẹ́ máa pọ̀ ọba kan lórúkọ, kẹ́ máa ẹ̀yin náà lọ sọ̀tàn tìyín ni. Nígbà tí kábíyèsí sọ pé ẹṣin ọ̀kẹ̀rẹ̀ já láyé ìjọ́un torí pé Aláàfin ló fún ọ̀kẹ̀rẹ̀ lẹ́sìn yìí, ẹṣin funfun. Nígbà tó sì fún ọ̀kẹ̀rẹ̀, ọ̀kẹ̀rẹ̀ ń tọ́jú ẹṣin yìí. Ṣe mọ̀ pé tá a bá ń sin ajá, tá a bá já ajá wò lọ́dọ̀ ẹnìkan, àwọn Yorùbá wọn á ní ká faṣọ dì í lójú kó má bàa mọ̀nà padà sí ibi tí wọ́n ti já wò. Gbogbo wa la mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ ajá ló máa ń padà síbi tí wọ́n ti mú wá. Bẹ́ẹ̀ náà ni ẹṣin funfun tí ẹ sì sẹ́yìn pé ẹ̀yin ò rí ẹṣin ọ̀kẹ̀rẹ̀ tó já ta, ẹṣin ta fọ́kẹ̀rẹ̀ tó já tó padà sọ́yọ́. Ó yá, ẹ padà, ẹ wá mú ẹṣin náà kẹ́ lọ fún ọ̀kẹ̀rẹ̀ padà. Ọ̀rọ̀ tí kábíyèsí sọ yóò ti pọ̀jù, torí kábíyèsí ò sọ wípé Asẹ́yìn ni wọ́n sọ fún pé kó mú ẹṣin wá sí Ṣakí padà. Bó sì jẹ́ pásẹ́yìn náà sọ fún Asẹ́yìn, ọba ni, kì í sòun ni ó mẹ̀sìn wá, àwọn ẹrú Asẹ́yìn ni ó mẹ̀sìn wá sí Ṣakí. Kì í ṣe ohun tó yẹ pé ó yẹ kí ẹ̀yin tẹ́ ẹ jẹ́ alábàtàn àbá ọmọ Ìsẹ́yìn kẹ́ ẹ máa wá bú ọ̀kẹ̀rẹ̀, torí pé èébú yìí. So kó tó di pé ọmọ Ìsẹ́yìn ó máa bú ọba Ṣakí, ó yẹ kí wọ́n béèrè táìtù Aṣẹ́yìn, kí ló fà á tó fi ń pe Asẹ́yìn ní Asẹ́yìn, kí wọ́n tún béèrè tán pé ìgbà wo ni a dá Ṣakí sílẹ̀ tí Ògún tẹ Ṣakí dó, ìgbà wo ni Ìṣẹ́yìn bẹ̀rẹ̀, ìgbà wo ni wọ́n tẹ Ìṣẹ́yìn dó.
So kí kálukú béèrè ìtàn lé wọn kó tó máa jàjàkú akátá. Wọ́n nínú bíbí mi ò fi sẹ́ran ẹ̀dọ̀ fùfù, èmi ọ̀bẹ ọlọ́wẹ̀. Ọlọ́run má jẹ́ ká máa bínú, ká máa sì sọ lórí asán. Èmi á tún tún sọ, ẹ jẹ́ kí gbogbo wa, torí mo rí i pé lórí afẹ́fẹ́ lánàá, ìjẹta ní kábíyèsí ikú bàbá yèyé wá sí Ṣakí tí ọ̀kẹ́rẹ́ gbà lálejò láti jẹrin náà ti wá, wọ́n padà níjẹta àti lẹ́yìn ìgbà tán sẹ́rí. Ká béèrè ìtàn bí ìlú kọ̀ọ̀kan bó ṣe jura wọn lọ, bí kálukú ṣe ń bára wọn ṣe, bí kálukú ṣe ń tẹríba fúnra wọn, bí kálukú ṣe ṣe pàtàkì lọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́ tó jẹ́ olórí gbogbo ọba. Ẹ jẹ́ ká béèrè ìtàn